Já lọ, ẹjá lọ rèlú àwọn Ìjẹ̀ṣà. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ. Ìjẹ̀ṣà òrídìí ìsáná, ilé bàbá wọn ti múná roko. Ìjẹ̀ṣà ló sì tòlótòló, ẹ̀ẹ́rú bàbá wọn ló sì pẹ́pẹ́yẹ. Ọmọ wa ọmọ Ọbọ̀kún, Ìjẹ̀ṣà mọ́rò, Ìjẹ̀ṣà Àbẹ̀ní, ọmọ olóbì tó pọ̀, ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ̀. Èyí tó bá jẹ́ tẹni awọ̀ sápò ẹni, èyí tí ò bá jẹ́ tẹni awọ̀ sínú ikú ẹranko kúkúrú á fi jẹ. Ẹ̀yin lọ́mọ arákòkò bìsì, ẹ̀yin lọ́mọ onílẹ̀ obì. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n ṣe ń bí pupa làbúrò. Ìjẹ̀ṣà ọrọ̀ wa pọ̀nàdà, èmbọ́mọ wa nìyí. Ọmọ abọ̀kúnrẹ́ mi, ọmọ àjàká obìnrin gbẹdúgbẹdú, àjàká obìnrin gbẹlùlà. Ìjẹ̀ṣà òṣèré olóbì ṣèje, òṣèré ni wọ́n olóbì ṣẹ̀fà, òṣèré ni wọ́n olóbì ṣẹ̀ǹdínlógún. Ọmọ atẹ́nigbọ́lá òkéké kí bàbá yín ló nìgbàjọ. Mi ò mọ bí Àbẹ̀ní ti rọ̀ wọ́n gógó. Èyíkéyìí orí làgbàjọ rà fún mi wálé. Ìran òfin jólóyè ńlẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Kékeré ọwọ́ wọn kì í mú kọ yangan, àgbàlagbà ọwọ́ wọn kì í jọ kà á bàbà. Bí yẹn bá mọ bí èkùrọ́ tí òjò kónkóló, ẹjẹ́ já lọ rèé fún Jẹ̀ṣà jẹ. Ìjẹ̀ṣà kì í jẹ kàbí iyán. Ìjẹ̀ṣà Àbẹ̀ní ọmọ onílẹ̀ obì. Ìjẹ̀ṣà Àbẹ̀ní tẹ́mi ilẹ̀ wọn ò bá torí ẹni wá, òun bá wájú torí ẹni lọ. Ẹ̀yin lọ́mọ òkúta kan ẹgbàá kan ni, òkúta méjì ẹgbàá méjì, òkúta mẹ́ta ẹgbàá mẹ́ta ni, òkúta mẹ́rin ẹgbàá mẹ́rin, òkúta márùn-ún ẹgbàá márùn-ún, òkúta mẹ́fà ẹgbàá mẹ́fà, òkúta méje ẹgbàá méje ni, òkúta mẹ́jọ ẹgbàá mẹ́jọ, òkúta mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án. Èèyàn tó bá sa mẹ́wàá ló ṣẹrú ọwá pé. Ọlá ànírọ̀ ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ. Ògbólógbò Ìjẹ̀ṣà ní sọ́sọ́ sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí. Olówó lẹ́yìn ní sọ́sọ́ sí sọ́bọ́lọ́ ìtàn. Elébúté yín gbayì níbọ̀, àgàdàgùdùbẹ̀ ó gbayì níjẹ̀ṣà. Ìkékeré àdòdòdà ó gbayì ní sọdá mọ́kọ́lá. Ẹ̀yin ọmọ òbíkan òbíkan èyí solókòókò lé. Tó bá mú wájú sópin, amẹ́yìn sópa. Àfààní gbogbo sàwẹ̀fì. Ṣé ń bí bàbá yín la kọ́ tí kalẹ̀ má bẹ̀wẹ̀? Ọmọ aláṣẹ ló kì í délédélé, ó ní ẹ̀kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àlàbá yín tí ó níbejì rè, ó ní káyìrè bára wa ṣe, ẹjá jọ sàmí ẹ̀.